Lẹ́nìkan tó fortunate, ìwé kọ́ ló gbé ẹ débẹ̀. Opportunist ni ẹ. Ìwé kọ́ ló kà débẹ̀, ẹbí ẹ kọ́ ló lówó lọ́rùn lọ sí school ló fi dẹ́yàn. Ó wá dépò kan, wá ń ráwọn èèyàn bí ẹni tí ò jẹ́ kankan, wá wọ ẹ̀dá bí ẹni tọ́lọ́hun ò ṣẹ̀dá. Opportunist ni ẹ. You are just an opportunist. Ó wá ń wọ àwọn èèyàn bí ẹni tọ́lọ́hun ò ṣẹ̀dá. Ó fortunate ní náà. Ìwọ ló jẹ́ kó rẹ́ra ẹ nílẹ̀, kó má ní gbéraga. Nǹkan tẹ́mi yìí fi tẹ̀lé ẹni mi mọ̀ kó ń pretend ni. Mò ń rí ẹbẹ́ ni tó níwà, tó ní respect. Àṣírọ́ ni. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí wá sí Nàìjíríà ni mo bẹ̀rẹ̀ sí rí pé àṣẹ nìyí parọ́ ni. Ọ̀rọ̀ ni, ọ̀tọ̀ ni. Èkó akéte, hatred kunu mind wọn, jealousy. O máa lówó ju yàn lọ, lágbára ju yàn lọ, wà á tún máa rí tiẹ̀ rò, wà á máa jealousy ẹni yẹn. Ṣó jẹ́ kó máa rí tẹ̀yàn rò? Tí n bá ṣe nǹkan fẹ́ anybody, ẹ̀gbọ́n Musiliu ló ń pè mí bọ́. Mo dúpẹ́ fọlọ́wọn bá o. Ẹ mọ nǹkan tí mo fi dúpẹ́ fọlọ́wọn bá pé torí tèmi àti ẹ̀ ò bá jà, mo máa ń tẹnu mọ́, because I appreciate my family. Wàláì tàláì, torí tèmi àti ẹ̀ ò bá jà, báwo lèmi àtàwọn ẹbí mi ṣe fẹ́ settle? Àwọn èèyàn ń pè mí láti Máfolúkù, láti everywhere. Bàbá, ah, a mọ̀ pé irú èèyàn báyìí ni o. À ń bínú sí yín gan tẹ́lẹ̀ o, à ń bínú sí yín o, a ṣẹ̀yọnú sí yín sí yín ni o, pé a rò pé a believe pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lóṣù nínú mi mọ nǹkan kan. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí wálé, lèmi náà ṣẹ̀ rẹ nìyí. Mo ṣe rí ní gbogbo ẹni tí n bá ṣẹ̀ lórí ẹ̀, mo ṣe ń tọrọ dáríjì, ẹ dáríjì mi. Ìgbà míì èèyàn máa ń rìn inú òkùnkùn, kò ní mọ̀ pé inú òkùnkùn lòun ti ń rìn. Inú òkùnkùn ni mo ti ń rìn, mí mọ̀. Ọlọ́run ṣẹ̀ ṣí mi lójú ni mo fi ń sọ jáde pé mi ò lè ẹ́fà bẹ́ni yìí ṣe mọ́. Gbogbo ẹni tẹ́ bá ṣì ń believe, tẹ́ ń tanra yín, kémi jáde kí n bẹ ẹni yẹn gọ̀ ni. Ìgbà tẹ́ni yìí lágbára gan, mo bàjà. Ó lágbára, ó gbé gbogbo nǹkan dání, mo bàjà. Ó ti wá ṣubú tán ni màá bá settle. Tẹ́ bá ṣì ń rò pa máa settle, ẹgọ̀ ni ẹ̀ nílàkàyè ni. Èmi ò ní ẹ̀ṣẹ́ ní tó gọ̀. Ó gbé agbára dání, ó gbé gbogbo nǹkan dání, ó gbówó dání, ó mọ èèyàn, ó ní gbogbo ẹ̀, mo bàjà. Ìgbà tó ti wá ṣubú tí mo dẹ̀ mọ̀ kó ti ṣubú ni màá fẹ́ bá settle. A lè settle. Èmi tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá pé mi àtàwọn ẹbí mi parí ìjà. Ṣé tí n bá wá bá parí ìjà sí, ṣé àwọn ẹbí mi ò ní disown mi second time? Kò lè ṣẹlẹ̀. Mi ń ṣẹni tó gọ̀. Gbangba ni mo ti wá ń sọ wọn bá làákàyè tọ́lọ́run fún mi. Mo dúpẹ́ fọlọ́run ọba. Kò yí sí ẹ̀bùn ni. Èmi náà dẹ̀ wà nú àwọn tọ́lọ́run ṣà ẹ̀ṣà Ọlọ́run ni mí pẹ́ni tó máa ní làákàyè tí mo dúpẹ́ fọlọ́run ọba. Àwọn èèyàn kú gan, ebi pa àwọn èèyàn kú gan, àwọn tó jẹ poison òṣèkà. Ọlọ́run ọba wa gbéṣẹ́ ẹ̀dẹ́ wa sọ pé ó fi àjà àwọn àyànfẹ́ òun. Ó lágbára, èmi mo fẹ́ síbẹ̀ kó lọ tọ́jú wọn. Ó wá ríra ẹ̀, máa wá jẹ́ kó mọ̀ pé ó jẹ́ nǹkan kan. Ẹ̀dá kan wá lóun fẹ́ defend ẹni yẹn. Up national progress union ti padà. Wàláì tàláì, àwọn tó ń ṣàdúrà kí union padà, wọ́n pọ̀ gan. Báwo ni ò ṣe ní padà? Ọlọ́run ló ń gbẹnu mi sọ̀rọ̀, èmi kọ́. Mo ní mi ìjẹ́ kankan wájú Ọlọ́run ọba lẹ́gbẹ̀ẹ́ Gòláyàtì kan. Who am I lẹ́gbẹ̀ẹ́ Musiliu? Ṣàgbára ni mo ní tó, ṣéyàn ni mo mọ̀ tó, ṣówó ni mo ní tó? Bọ́ Ọlọ́run gbẹnu mi sọ̀rọ̀ torí rí pé tí n bá wà pẹ̀lú èèyàn, máa lonú kan pẹ̀lú ẹ, máa dúró tán pẹ̀lú ẹ. Bọ́tí bá kọjú sí ẹ, Ọlọ́run kọjú sí ẹ ni o, ó bínú sí ẹ ni o, torí mi ìnú lónú méjì pẹ̀lú ẹ. Wọ́n tiẹ̀ ti fún mi lóyè lóṣòdì, wọ́n ti fún mi ní Lagos State àtẹ̀wò, wọ́n sọ mí lákìrógún of Òṣòdì. Gbogbo Lagos ṣáà fún mi ní Ajagungbadé. Mi wà ní dúpẹ́ fọlọ́run ọba. Mi ìjẹ́ kankan wájú Ọlọ́run ọba. Ọlọ́run ọba pọ̀ jù níwájú Musiliu. Mi ò tó bẹ́ẹ̀, mi ò lówó tó, mi ò lágbára tó, mi ò mọ̀yàn tó. Mo dẹ̀ jagun, mo dẹ̀ win. Kí ló wá dé tí mi wà ní celebrate? Mi dúpẹ́ fọlọ́run ọba. Mi ò tó bàjá, Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba kàn gbẹnu mi sọ̀rọ̀ ni. Ó fẹ́ fi kọ́ àwọn èèyàn lọ́gbọ́n pé gbogbo èèyàn alágbára ayé, ẹ ṣọ́ agbára lò, ẹ ṣọ́ agbára lò, ẹ má lè gba agbára lè dá kankan lórí. Ọlọ́run ọba ló ń bá Gòláyátì jà, ló ń bá Musiliu jà, ọmọ Akínsànyà. Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba ò fẹ́ competition. You can't compete with God. Kò fórogún, kò fórogún. Ó ṣe máa máa ríra ibi rivals Ọlọ́run ọba. Ó fẹ́ kó pàṣẹ kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ò fẹ́ kó jẹ́yàn mọ́, ò fẹ́ kẹ́ni kan, ò fẹ́ kán gbóhùn ẹ̀ mọ́. Who are you? Ṣọmọ president Nàìjíríà ni ó kì í ṣọmọ local government lásán, local government chairman ò kì í ṣe. Ó fortunate, you are just an opportunist. Ó wá ń bínú, òun bọ́lọ́run bá ṣe competition. Who are you? Who are you? Àwọn Ṣèyí Tinubu gan lórí àgbá yẹn, Ṣadé Tinubu wọn lò. Ìwọ ló wá ń ṣe competition pẹ̀lú wọn ọba, ìwọ tó fortunate. Ah, Ọlọ́run bá lágbára gan o. Ẹ̀dá kan tó bá lọ́lọ́run ọba ò sí, ẹni yẹn ti para ẹ̀dánù o. Ẹ jẹ́ ká gbà fọlọ́run ọba, kò sí nǹkan kan tó jọ lọ́run. Òun ni nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ kí lè kọ́ gbẹ̀yìn tẹ́ tún bọ̀ ní orí post yẹn náà lọ́gbọ́n o. Tẹ́ bá tún débẹ̀, tẹ́ bá ṣe the same thing, mi á tún jáde fún yín o. Má jáde fún yín o. Ẹni tó bá débẹ̀, tó bá ṣe dáadáa, èmi máa máa jáde, máa máa praise ẹ. Ẹ má ṣe other side o, ẹ má fi àjà wọn èèyàn. Wọ́n fi yín lead wọn ni, wọn ò ní kẹsọ wọn dolórí burúkú, kẹsọ wọn dẹrú. Bí union ṣe fẹ́ padà yìí látòrí parking attendant, ẹ jẹ́ kó padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Parking attendant ṣe dáadáa, wọ́n ń kọ́lé, wọ́n ń lo mọ́tò, ìyàwó ìyàwó wọn ń ṣe dáadáa. Báwa ṣe fẹ́ kó rí nìyẹn o. Ẹ gbọ́dọ̀ dá síṣẹ́ yìí padà sí bó ṣe wà kí Musiliu tó débẹ̀, káwọn èèyàn máa jẹun, kó máa ṣe dáadáa, tí union máa dádúgbò kan máa mọ̀ pé èèyàn dé. President Baruwa, bàbá mi, Ọlọ́run á fún yín lẹ́mìí gan àtàlàfíà o.
Ẹni kú fọ́tàyọ̀ o. Ọpọlọ àti làákàyè tẹ́ máa fi ti kọ tukọ̀ union, Ọlọ́run á fún yín. Ẹni ṣubú dànù, dàgbà ẹ dògbò. Èyí tẹ́ di ṣe tẹ́lẹ̀ náà kò ní bàjẹ́. Àlékún àlékún, Ọlọ́run á bá mi ṣe fún yín, bàbá mi. Bàbá mi, ẹ ti débẹ̀, Ọlọ́run á gbé, ó ti gbé yín délẹ̀ lérí. Ẹ wá bá wa tún union ṣe. Ẹ mọṣẹ́ yìí dáadáa. Ẹ jẹ́ kí everybody lọ jẹun ládùúgbò ẹ̀ kán lè ṣe dáadáa sádùúgbò wọn. Bàbá mi, mi ló yàtọ̀ díkọ́ o. That's why I'm supporting you. Mo dẹ̀ mọ̀ wípé ìjà tẹ́ ń jà nìyẹn tẹ́ fi dọ̀tá Musiliu, torí I was there that day when you had a meeting with him. Tẹ́ ń sọ pé unit tán bá ti ń pa 100,000 kan máa pín. Ó ṣojú mi, yàn sọ fún mi náà. Mo wà ń bẹ̀, wọn sọ fún mi. Ibẹ̀ ni mo ti rí pé ẹ fẹ́ kí union bàjẹ́. Kò dẹ̀ ní bàjẹ́, kò ní bàjẹ́ lórí yín o. Gbogbo làákàyà àtọpọlọ tẹ́ máa fi tukọ̀ union, Ọlọ́run á fẹ́ ta tẹ̀lé nìyẹn. Torí tó bá jẹ́ pé àwọn náà wà ń bẹ̀ látijọ́ yìí, wọ́n wà ń bẹ̀ tí Gòláyátì kúrò ní under union, kò lè ráyè fìyà jà àwọn èèyàn, torí pé ó kúrò lọ́ndà wọn, torí wọ́n nífẹ̀ẹ́ masses ló fi kúrò lọ́ndà wọn. Tó bá wà pẹ̀lú wọn, kò lè ráyè ṣe. Musiliu Akínsọ́yà tó jẹ́ park and go chairman kò lè ráyè ṣe. Ẹ máa wo ibi tẹ́ni tó jọra ẹ̀ lójú dé, torí rẹ̀ dé kó di president ẹ̀ tó jọ̀gẹ̀ ẹ̀ máa pàgbé ẹ̀ kó má gbé ìjọra lójú, ìjọra ẹni lójú. President Baruwa, ẹ máa máa gòkè ní lójú àwọn ọ̀tá yín. Ẹ máa máa gòkè, ẹ máa máa dàgbà sí ni, ẹ dógbó, ẹ dàgbà. Ẹ wo Kàpó, ọmọ ẹkùn. Gbogbo àwọn tí Musiliu fún níṣẹ́ tó wà lọ́dọ̀ Kàpó, Kàpó ló sanwó inauguration wọn náà. Good leader. Òun ló sanwó. Musiliu gbowó lọ́wọ́ ẹ̀ náà. Ṣé yẹn wà ń ṣe good leader? Irú àwọn leader ta ní ìdílé àwùjọ wa nìyẹn. Eléyìí ò ń sọ̀rọ̀ ẹ̀bú, fact là ń sọ níbí ilé nísìn, torí celebration time láwa yìí, because Ọlọ́run ọba ṣe dáadáa fún mi. Wàláì tàláì, ó ṣe dáadáa fún mi. Mo jáde, mo bá láyàn ọjà, èmi nìkan, just me alone. Mo dẹ̀ win battle yẹn. Ṣọlọ́run wà nífẹ̀ẹ́ mi ni? Ọlọ́run nífẹ̀ẹ́ mi. Kí ló wá dé tí mi ní celebrate ẹ̀? Gbogbo Èkó àṣewò, kò sẹ́ni tó lè wojú Musiliu o. Ìyá alájà ẹ ló máa kó wíìsì legacy. Ikú máa pa alájà ẹ ni, kò ní dá fún wa àti legacy. Tẹ́mi ò bá fẹ́ kú, ẹbí ẹ ò ní ṣoríire. O má múnú bí mi. Ikú á pa alájà ẹ. Ta ní legacy? Wíìsì legacy? Ta lòun tó wọ́n sọ pé mi kémi kúrò lórí ọ̀rọ̀ bọ́gọ́lọ́ legacy? Aṣẹ́rì fásá ìdí kú máa pa alájà ẹ, wọn ní rí ẹ mọ́. Bó ṣe jáṣe rí yẹn náà, wọn ní rí ẹbí ẹ, wọn ní rí wọ àtàwọn ẹbí ẹ mọ́. Wọ́n ṣì ń wá bí o ṣe ń sọ̀rọ̀ legacy. Who is legacy? Olórí burúkú, ojú òtí ẹ̀ tiẹ̀. Ìwọ lè máa jáde sí kó máa sọ̀rọ̀ legacy, legacy tó ń jáde tó ń sọ̀rọ̀ against mi, lémi dẹ̀ ń defend masses tí mi fẹ́ kí yàjà wọn yẹn. Olórí burúkú tó bá ń ṣe pé léyìí gọ̀, irú àṣírí tó pẹ́ ní àṣírí yìí, kó máa jáde kó sì máa wá sọ̀rọ̀ legacy bíi kó máa sọ̀rọ̀ kú lórí social media. Tó bá kí n ṣe pé Nàìjíríà ti bàjẹ́, kéèyàn wá sórí social media kó máa ní Dorcas kúrò lórí ọ̀rọ̀ legacy tí ò bá fẹ́ kú, kọjọ́ ẹ tó pẹ́. À ẹ bá mórúkọ ẹni yìí lẹ̀ o, ẹnìyàn gbọ́dọ̀ wá kan. Ẹ bá mú picture everything ẹni tó mo tẹ̀ sí screenshot ẹ, ìyálàyà ò lè escape ẹ. Kí ni mo ń sọ́nsìn tó fi di pé kó máa send irú message, kó máa dá kéèyàn máa gọ̀? Ọ̀rọ̀ wo ni mo sọ́nsìn tó fi parí ọ̀rọ̀ yìí? Tó bá kí n ṣe pẹ́ ní yìí gọ̀, tó bá rán ọmọ níṣẹ́ ẹrú, ó máa fi tọmọ jẹ́ ni. Ó gangan ni o. Àṣírí àbí kí ló ń pè yìí? Ah, ìyálàyà ẹ máa ṣorí burúkú ni, kò ní dá fún ẹ. Mo ń bá Gòláyátì jà, mo ń bá Musiliu jà, wá ń sọ̀rọ̀ legacy. Ta ni legacy? Ẹ níjọ sórí rẹ papọ̀, ayé ẹ máa bàjẹ́ ni. Ìwọ lórí burúkú yìí tó lọ́pọlọ yìí. Níbi tí mo ti ọ̀rọ̀ tí mò ń sọ ìsìn, kí ló fọ̀rọ̀ legacy? À ń ṣàdúrà fa, à ń dúpẹ́, à ń celebrate victory pé union padà, ó wá ń sọ̀rọ̀ legacy bí ó ní sórí wọn ní pẹyẹ kan. Wọ́n máa gbé ẹsìn láìpẹ́ ọjọ́ ni. Ọlá wípé gbogbo orí tí mò ń jà fún, ó ní jẹ́yàn mọ́lẹ́ ayé, ó máa ṣorí burúkú ni. Ẹni má gọ̀gàn kẹ́. Kí ni mo sọ́nsìn tó fún ọ̀rọ̀ legacy wa? Ṣé mo ti dárúkọ legacy bí? Ó wá wọn bí wa ní Dorcas kúrò lórí ọ̀rọ̀ legacy. Arìndìmọ̀lẹ́ nìyí, ó gọ̀gán ni o. Ah, tóyàn bá bímọ kó máa fọmọ kan kówó kọ́ máa wọn gọ̀ lẹ́ni o. Elórí burúkú máa lè kẹ́. Àwọn tó bí ẹ̀ hàn mà lọ́pọlọ lórí débi gbogbo ìwọ gan fẹ́ ní. Ṣọ́dọ̀ legacy jẹ́ kó jáde nínú nǹkan tí wọ́n ń sọ yìí? Tó bá ń ṣe pọ́n ṣépè fún ẹ, ó yọ lórí burúkú ni. Ó dẹ̀ máa ṣorí burúkú, máa ṣọ́kú ni. Àti legacy tó dárúkọ yẹn, legacy ò ní jẹ́yàn mọ́, wọ́n náà ò ní jẹ́yàn mọ́. Ọlọ́run á wọlá pé àwọn masses ni mò ń jà fún, ó ò ní jẹ́yàn mọ́, ò ní gbúrò ẹ̀ mọ́, ò ní gbúrò legacy mọ́. Ṣó jẹ́ kí wọ́n yìí máa jáde kó máa sọ̀rọ̀ legacy tó bá lójú torí ẹ bá pé? Kí ni mo sọ ń sìn tó ti fọ̀rọ̀ legacy? Mo sọ fáwọn èèyàn kó máa dúpẹ́, kó máa celebrate, Ọlọ́run ti ṣe anu, union ti padà. Olórí burúkú eléyìí, aláìlọ́pọlọ, òmùgọ̀, ó wá ń jáde, ó ń sọ̀rọ̀ legacy. Ẹ níjọ sóríire papọ̀. Legacy ò ní wá ìkó mọ́ kọ́dé tè ní ilẹ̀. Ìwọ gan máa wá ya ẹ̀kan wo lórí burúkú yìí. Tó ẹni tí legacy ń support tó ṣe dáadáa ni legacy tó bí ṣe àwọn èèyàn tó lọ tẹ̀lé Goliath, wọ́n wá ń jáde, ó sì ń defend legacy. Ó ní sóríire, àtàwọn ọmọ tó bí àtìyàwó ẹ̀ máa ṣọ́kú ni. Olórí burúkú. Ẹ̀yin tèmi, ẹ má bínú jàre, ẹni ló mínú bí mi. Ẹ ṣe dáadáa fara lẹ́yìn, ẹ dẹ̀ má lágbára lára lẹ́yìn lórí o. Ẹ má lágbára lára lẹ́yìn lórí o. Ẹ má lágbára lára yín lórí o. Ẹ má ríra yín bí Ọlọ́run o. Ọlọ́run ò fẹ́ competition o. Ẹ má compete pẹ̀lú Ọlọ́run ọba, kò fẹ́. Yorùbá ní rárá ẹ nílẹ̀ ẹ̀kọ́ Ọlọ́run ọba lè gbé ga.
Rárá, ẹ nílẹ̀, má máa deceive àwọn èèyàn, má deceive Ọlọ́run Ọba. Tó bá lóun deceive Ọlọ́run Ọba, òun deceive ara ẹni. Nǹkan tó wọ òrí, Ọlọ́run Ọba ti rí. Ọlọ́run Ọba tó fi ẹ́ síbẹ̀, ó mọ̀ọ́mọ̀ fi ẹ́ síbẹ̀ nítorí nǹkan kan ni, bóyá kó tún sínú àṣírí ẹni, bóyá kó lè tọ́jú àwọn èèyàn ni. Ẹlòmíì, Ọlọ́run gbé débẹ̀ pé ẹ̀yin tẹ̀tẹ̀ ń kú fẹ́ nìyí. Ṣé ò ní deserve ẹni tó ń kú fún? Tó wọ̀ tẹni tó ń kú fún? Tó jẹ́ kán kú fún? Ọlọ́run bá fi ṣe nǹkan tó ṣe. Tí Musiliu Akínsànyà ọba tí ìdèbí tó dé, àṣírí ẹ̀ ò lè tí tu. Ọmọ Òṣòdì á sì máa ṣerú lọ ni o. Ọlọ́run bá fẹ́ yọ Lagos State àti Òṣòdì kúrò ní oko ẹrú ni ó fi gbé débẹ̀. Ẹni tẹ̀tẹ̀ ń kú fún yìí, ó kọ́ tẹ́ fẹ́ kó dé gan, ó ti wá débẹ̀. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló wá padà ṣẹlẹ̀? Òun ni ohun tó ṣẹlẹ̀. Ìgbà tí èèyàn máa sọ fún odidi Sanwó-Olú, ó ṣe meeting, ó pa àwọn èèyàn jọ, ó ní Sanwó-Olú, Governor Sanwó-Olú, ó fẹ́ ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, ojú ẹ̀ gbọ́dọ̀ rí nǹkan tẹ́nìkan ò ṣe rí. Governor Sanwó-Olú fẹ́ dá Lagos State padà, ó fẹ́ dá union padà sí Lagos State. Ibi táwọn èèyàn méjì bá ti ń jà, kán lọ pa àwọn èèyàn síbẹ̀. Ta ni ìwọ náà níwájú ìjọba? Ẹ̀rí pẹ́ ní ìṣàgbára lò. Wọ́n tó wá yìn invite kó wá ṣe undertaking pé wàhálà gbọ́dọ̀ ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Àwọn èèyàn pè mí lẹ́nìyàn ní bó ṣe fẹ́ ṣokú ìyá ẹ̀ lóṣòdì, wọ́n ti plan pé wàhálà máa ṣẹlẹ̀. Múlẹ̀ lọ fọkàn yín balẹ̀, wàhálà kọ́kọ́ ò lè ṣẹlẹ̀ o. Ẹni tí ṣe undertaking, kẹ́kẹ́ ò gbọ́dọ̀ gbin. Ah, ó ti ṣe undertaking, ẹ fọkàn yín balẹ̀. Àwọn kan láwọn ò ní lọ, wọ́n fẹ́ fi fa wàhálà ni. Mo ní ẹ lọ, kẹ́kẹ́ ò ní gbin, ẹ lọ. Ó ti ṣe undertaking. Èmi ò ń jáde kí wọ́n mú àràbúlẹ̀ o. Mi kì í sọ̀rọ̀ tí ò ní bá bẹ́ẹ̀ o. Ẹ máa bẹ́ abẹ́ ẹ̀. Ọ̀rọ̀ Kàpó tí mo dẹ̀ sọ, àwọn èèyàn pè mí, wọ́n chat mi bí sáwọn lọ confirm ẹ̀. Àwọn tó jẹ́ ti Kàpó, mo ní ẹ lọ confirm ẹ̀, ẹ lọ bèrè lọ́wọ́ Kàpó. Mi ìparọ́. Ọlọ́run fún Kàpó ní làákàyè ni, kò dẹ̀ fẹ́ wàhálà ló fi fi pamọ́. Kàpó sọ̀rọ̀ ìsìta fẹ́ da Ọlọ́run bọ̀. Èmi gbọ́ ìgbà ló yẹ kí Musiliu ti bẹ̀rù Ọlọ́run ọba pípẹ́ àṣewòwò ló ń wà, ìwò ló wà. Àwọn èèyàn ń tàn ẹ́ ní wàláì tàlà ìsúnmọ́bí láì wọ́n ń tàn ẹ́ ní. Mo fọlọ́run bá búra. Kàpó sọ̀rọ̀ ìfẹ́ dà Ọlọ́run ọba, ó fi bò. Kàpó sọ jáde torí Kàpó fẹ́ wàhálà débi pé àbúrò ẹ̀, ọmọ ìyá ẹ̀ wá sí ọmọ ẹkùn ògbọ́. Kí ló fà á? Kàpó fẹ́ wàhálà bọ́. Èmi gbọ́. Ta ló wá sọ fún mi? Ṣe báwọn tán jọ wà náà ni. Musiliu, wọn ń tàn ẹ́ ní. Ó ṣe jẹ́ gbogbo ẹni tó bá lóyè àti ẹ tó nífẹ̀ẹ́, àwọn náà máa ń padà dọ̀tá ẹ̀ torí pọ́n bẹ́ẹ̀ sọ̀tọ̀rọ̀. Kí ló tó fi rí bẹ́ẹ̀? Kí ló tó fi rí bẹ́ẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ padà jó lórí, ẹ jọ, ẹ ṣe dáadáa o. Ẹ má jẹ́ tẹ́ bá tún padà, tẹ́mi bá tún lórí nǹkan ìmọ̀ ajáde o. Wàláì tàlà ìsúnmọ́ bíi láì má jáde fẹ́ nìyẹn o. Ẹnì kankan ò gbowó fún mi o, mi gbowó lẹ́nu anybody o. I'm just fighting for masses. Ẹnìkan ẹ̀dá lọ́hùn kan fún mi lówó lórí nǹkan tí mo ń ṣe yìí o. Mi bá President Baruwa sọ̀rọ̀ rí, mi gbowó lọ́wọ́ wọn, mi gbowó lọ́wọ́ ẹnìkan o. Ìyà ń jẹ àwọn èèyàn ní o. Èmi náà mọ bùkátà díẹ̀ tí máa ń gbọ́ tí bá wà lẹ́kọ̀ọ́. Màá rá àwọn míì tí mo jùlọ dànù dànù, wọ́n ti gbójú mi lọ. Kí ló fà ìyà tó jẹ́ kó circulate ní owó òdàlápò ẹnìkan, tó jẹ́ kó kárì. Báwo làwọn márùn kan ṣe máa máa control Òṣòdì, làwọn kan náà máa máa gbó lọ, àwọn kan ìyá máa máa jẹ wọ́n? Tó jẹ́ kó rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká ṣe dáadáa. Tó bá fẹ́ nísinmi, tó bá fọwọ́ rọrí, kó o sùn kọ́kàn ẹ balẹ̀. Tọ́jú àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́, má jẹ́ kébi pẹ́ nìkankan, má fi ìyà jẹ nìkankan. Báwo lè yẹ máa já àwọn kan náà máa náwó, àwọn kan máa tọrọ owó kiri lóúnjẹ tíjọba gbélẹ̀ pé kọ́mọ àdúgbò máa jẹun, kẹ fún wọn lóúnjẹ torí ambition wọn, torí ibi tán fẹ́ dé. Àwọn kan wá kó yẹn sápò, ìyá máa já àwọn èèyàn. Agbára wo lẹ ní? Èèyàn mélòó lẹ lè nà? Agbára wo lẹ ní? Ìwé kọ́lẹ̀ kàdé bẹ́ẹ̀ náà. Tó bá jẹ́ ìwé lè kàdé bẹ́ẹ̀, another thing. A máa ná bí yín lè ẹ kàwé débẹ̀, ẹ deserve ẹ. Ibi tẹ́ ẹ deserve lẹ́wà, ẹ wá ń fi ìyà jà àwọn èèyàn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ẹ ní mú tó yẹ kẹ́ tó gbé yín débẹ̀ náà. Ọpẹ́lọpẹ́ ìjọba ni náà tó rán wípé àwọn nídìí yín lẹ́fi débẹ̀. Instead kẹ́yìn náà wá wípé bíjọba ṣe nídìí yìí, ẹ̀yin náà nídìí àwọn kan tó máa vote tó bá dijọ́ election fáwọn ìjọba. Ẹ ṣe yẹn, ìjọba fi yín síbẹ̀ kẹ́yìn náà lọ tọ́jú àwọn èèyàn ní kó lè easy fáwọn oníjọ́ election. But you guys didn't do that. Ẹ believe pàgbára yín ni ẹ máa fi force káwọn èèyàn jáde kán wá dìbò fún yín láwọn tẹ́ ti fi yà jẹ. Ẹ jẹ́ kó circulate, ẹ tọ́jú àwọn èèyàn, ẹ tọ́jú gbálé torí ọ̀la ni, ẹ tọ́jú àwọlé torí ọ̀la ni, ẹ máa nídìí wọn. Àwọn ní tíátà, gbogbo àwọn celebrity tẹ́ lọ náwó fún wọn, ṣọmọ àdúgbò yín, jọ election àdúgbò wọn náà ti máa vote náà. Ẹni tó bá fẹ́ débẹ̀ ń sìn, ẹ ṣe dáadáa sádùúgbò yín o, ẹ tọ́jú inú ilé yín o, ẹ má gbóúnjẹ inú ilé yín lọ síta o, torí ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. I'm here to advise you guys. Mi ìwà bí láti wá pẹ̀lú ọmọ legacy máa tó sọ̀rọ̀. Advice ni mo ń give now. Ṣé mo sọ̀rọ̀ bínú bí nìkan yẹn tó wá kó tó provoke mi? Ṣé nǹkan tá à ń sọ nìyẹn? Ó dá kéèyàn nílà káyì à ń sọ nǹkan mi, wọ́n sọ̀rọ̀ orí burúkú, ń sọ̀rọ̀ legacy. Ta ni legacy? Onítẹ̀mí bá wá Nàìjíríà, kí n bá kémi má sọ̀rọ̀ legacy mọ́ tí n bá fẹ́. Who is legacy? Kò ní sóríire, wọ́n kò ní sóríire, ayé máa jọ bàjẹ́ papọ̀ ni. Ṣé legacy lágbára ní tó bá kí ń ṣèjọba, tó bá ń ṣe kàpó gan? Ṣé legacy lè padà sí síbi àdúgbò ẹni tí Buhari ọlọ́tọ̀ ti lé ni wọ́n kàn ṣe ń sọ̀rọ̀ legacy? Ó mọ àwọn tó ń dúró de Nàìjíríà ni.
Mi sọ̀rọ̀ legacy mi, ìbú legacy mi sọ̀rọ̀ kan lórí búkú dẹ̀ wá bí ó dẹ̀ ń provoke mi. Ẹ ṣe dáadáa sádùúgbò yín, ẹ tọ́jú ilé yín. Eléyìí fẹ́ kọ́ yín lọ́gbọ́n ni, eléyìí fẹ́ kọ́ yín lọ́gbọ́n ni. Ẹ̀yin Lagos State, gbogbo Lagosian, the whole Lagos State, àtẹ̀yìn ọmọ Òṣòdì, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, ẹ jẹ́ ká fọpẹ́ fọlọ́run Ọba. Ó ṣoore fún wa o. Ẹ lè máa jìyà ń sìn, ó máa já sọpẹ́ o. Ẹ mọ̀ nǹkan tó fi ṣoore fún wa. Ọ̀rọ̀ yìí dàbí pé ó dàbí ìgbà tí wọ́n ṣe election presidency. Ó ṣe rí gangan nìyẹn. Ṣé mo pé ìgbà tán ṣe presidency yẹn, tán bá ṣe pẹ̀lú governorship, ṣé mo pé Governor Sanwó-Olú máa lose? Níbo la fẹ́ fojú sí l'Ékòó? Labour Party àwa gbọ́ Èkó mọ́ wa lọ́wọ́. Òun náà ló dífá fún pé tó bá jẹ́ pé aṣíwájú ti president ní kí Goliath Musiliu Akínsànyà tó di kó tó di state chairman, níbo lẹ máa fojú sí? Agbára àyàmà àti pọ̀jù. Ọlọ́run wá mọ̀mọ́ jẹ́ kó di state chairman káṣíwájú tó di president. Ayọ̀ ọpẹ́ ti yọ. Ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run, ẹ jẹ́ ká dúpẹ́ fún Ọlọ́run ọba, dúpẹ́ fọlọ́run ọba. Ẹ̀dá kan tó bá lóun fẹ́ máa sáré mi, tó ń bínú mi, ó pọ̀ táwọn tó ń ṣàdúrà fún mi. Minority lẹ́yìn tẹ́ ń bínú mi, tẹ́ ń sáré mi, majority làwọn tó ń gbàdúrà fún mi. Ẹ mọ̀ yà àdúrà tí mo ń rí sí lójoojúmọ́ ni. Ọlọ́mí máa lóun máa jí ní 1 òru tí ó dẹ̀ parọ́, á record ẹ̀, á ṣe fídíò, every 1 o'clock lòun ṣàdúrà fún mi. Torí ta ló fẹ́ sọ? Ọlọ́run wá gbé mi dèdè wọ́n kan wá lóun sáré mi, ó máa kú dànù ní. Ọ̀gá yín gan lówó lágbára, olówó lólógùn, ó lóògùn ní gbogbo ẹ̀kọ́ rí mi bí ṣe ń kọ́kọ́. Mò ń jí lójoojúmọ́, mò ń sọ̀rọ̀ lójoojúmọ́, Ọlọ́run ò gbóhùn ẹnu mi. Ẹ mọ̀ pé Ọlọ́run ọba ló wà nú mi ni. Mi ò ṣe bá jà. Ọlọ́run tó bá fẹ́ bá mi jà, fẹ́ bọ́ Ọlọ́run ọba jà ni. Èmi kọ́ ni mò ń sọ̀rọ̀, Ọlọ́run ọba ni. Mi ní nǹkan tí mo lè fi bá Musiliu jà. Mi ò mọ ọ̀rọ̀ pa, mi ò lówó tó, mi ò mọ̀yàn tó, mi ò lágbára tó. Kí ni mo fẹ́ fi bá jà tí ò bá kí n ṣe Ọlọ́run ọba tó ń gbénú mi? Nǹkan fúnra rẹ̀ tí mo nú ẹ̀kọ́, Ọlọ́run ọba ló ń gbénú mi. Ọlọ́run ọba ní strength mi, Ọlọ́run ọba ló ń gbénú mi. Mi ò ṣe bá jà. Wàláì tàlà ìsúnmọ́ láì, ẹni bá bínú mi á kú dànù ni. Mi ò náwó tó, mi ní 1% nǹkan tó ní. Ìyẹn tó wá ń kọ́ 1% nǹkan tí Musiliu ní, mi ní. Wàláì tàlà ìsúnmọ́ bí láì gbàgbà wálé àmọ́ tí sọ, mi ní 1% nǹkan tó ní. Mi ì mọ́rọ́ pa, mi ní 1%. Wọ́n ní mo pe mi ní 10% o, 1% mi ní. Mo dẹ̀ bẹ́ nìyẹn jà, ó dẹ̀ mọ̀ lára pé èèyàn bóun jà. Ṣé mi wá ní kò wá kí n ṣọlọ́? Ẹni tó bá gọ̀ ló máa lóun fẹ́ bá mi jà. Ó jẹ́ kẹ́ni yẹn ti mọ̀. Ẹ máa wò ó, ìgbà tí ọjọ́ kìíní àná, ọba Farao, wọ́n sọ fún un, wọ́n ní nínú palace ẹ̀ náà ti máa bí bóun ṣe lóun pẹ̀lẹ́ ní Goliath, wọ́n máa bí David nínú palace ẹ̀. Wọ́n ṣe wá ń bí ọ gbogbo ọmọ ìkókó ní kọ́ máa lọ kó wa. Tó bá bímọ ìkókó wá ní kọ́ lọ kó wa, kọ́ máa tọwọ́ bọ̀ ní, kọ́ máa múná dání, kọ́ máa múná dání, ẹ̀ṣẹ̀ náà kọ́ máa múná dání. Ọmọ tó máa wá lé tó jẹ́ David tó máa lé Farao, ó wá fẹ́ débi náà, ó fẹ́ kò fẹ́ fọwọ́ kan. Ọlọ́run wá ní tó bá ti fọwọ́ kan náà yẹn ni máa pa ẹ̀, fọwọ́ kan iná yẹn ò dẹ̀ ní ju ẹ̀. Gbogbo àwọn tó ń fọwọ́ kan náà ló ń pa. Ó wá lóun fẹ́ mọ̀ tó bá jẹ́ nìyí ni, tí ò bá ti fọwọ́ kan náà yẹn nìyí ni. Ẹni yẹn mú ẹ̀ṣẹ̀ náà yẹn dání, ó wá ní kan filẹ̀ òun kọ́, torí tó bá jóun lọ́lọ́run rán kò ní mẹ́ṣẹ̀ ẹ̀ṣẹ̀ náà yẹn dání. Ó ṣe rí pẹ̀lú èmi àti Gòláyàtì nìyẹn. Ẹ ń bẹ̀rù pé ká má kú, ká má kú, ká má kú, ká má kú. Ìjọ́ wo la fẹ́ kúrò ní oko ẹrú? Èèyàn kan ló máa fira ẹ̀ lẹ̀. Ìjọ́ wo ló fẹ́ kúrò ní oko ẹrú? Ẹni tí o fẹ́ kú gan ò lè jó ilé bàbá ẹ̀. Tèmi náà bá rí bí gbogbo yín ṣe rí ni, nǹkan tá a fẹ́ yìí Ọlọ́run ò ní ṣe. Mo fira mi lẹ̀ ní pé ìyà yìí ti pọ̀ jù. An activist lèmi tí mi fẹ́ kí ìyà jẹ́ ẹ̀dá èèyàn lẹ́gbẹ̀ẹ́ mi. Kí n bá ní kọ́bọ̀, èmi àtìyàn lájọ́ máa ná. Kí n ní ṣíṣe, èmi àtìyàn lájọ́ máa ná. Mi ò náhùn, mi ì mọ owó kan náà kì í ná, mi ì mọ owó kan tán kì í ná, mi ò mọ̀ àfi tí n bá ní. So ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run ọba, ó gbàdúrà wa o.